Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Á máa ba nǹkan evidence jẹ́. Ẹ ti understand bikini, because tó wá pé Bukky Jesse follow àwọn ọmọ yẹn ni, he may get something out of nothing. He may get something.
Ṣẹ́rí ní homicide case, kò sí nǹkan kan tó yẹ ká dànù. Everything tó bá mú wá, it is now left for the judge or the think tank class láti wò pé, ok, eléyìí tá bá tender ẹ̀, ṣó make sense? Eléyìí tá bá tender ẹ̀, ok, eléyìí tó tà tẹ̀ fi pé bóyá kò lè make sense gan, tá bá tender ẹ̀, bóyá tá bá wá question wọn, a tún lè rí ọ̀rọ̀ gbà lẹ́nu wọn tó máa wà useful. So that's why tó fi jẹ́ pé kò sí nǹkan kan, kò sí ẹni ọ̀rọ̀ yòówù kò rí tó yẹ kéèyàn lè dànù, téèyàn máa brush aside. No, everything lè máa kó jọ, and that includes bóyá parent ni o, bóyá kí oníkálukú ló máa wá wẹra ẹ̀ mọ́. Tó bá pe bàbá kó wá jẹ́jọ́, gbogbo wa la mọ̀ pé bàbá òsì mbẹ́ gbá àtọmọ kú, gbogbo wa la mọ̀ pé bàbá kọ́ ló pa ọmọ ẹ̀, bọ̀ kò mí pé wọn ò lè pè wọ́n. Homicide la pè. Bóyá nú ọ̀rọ̀ tí bàbá wa bá sọ, àlàyé tán bá wá ṣe ló tún máa tọ́ka sáwọn nǹkan kan. For instance, kí ni bàbá ń sọ pa ọ̀rọ̀ DNA? Bàbá ní tó bá ṣe DNA, ọ̀wọ́n á sọ ẹni tó pa ọmọ àwọn pé àlè ló pa. Ẹ wá ní kó má pe bàbá, ẹ ní kó má dárúkọ bàbá. Ọ̀rọ̀ ni bàbá sọ kalẹ̀ yẹn náà. Ṣọ́rọ̀ yẹn ò ṣe múlò ni? Ṣé kò sí làákàyè inú ọ̀rọ̀ yẹn ni? Bọ̀ tó bá dárúkọ wọn, ẹ ní kó má dárúkọ wọn. Tó bá pe gbogbo àwọn people yìí, nǹkan tó bá sọ jáde, probability wà ó, high probability ní pàápàá, kì í ṣe pé wà tó ẹ pé àwọn nǹkan yẹn ló máa lead wa débi tá à ń lọ. Bọ̀ ká wá sọ pé orí bàbá dàrú àbí kíní kan kíní kan, ìyẹn lèmi ò ní bẹ́ẹ̀ anybody ṣe. Ìyẹn là ní sọ, because kò sí justification ká sọ pé ká máa ṣépè fún bàbá or ká máa bú, but we can ask questions tó máa lead wa débi tá à ń lọ.
Daddy Expander, ẹ ṣé gan sir. Ẹ ṣé. Nǹkan tẹ́ sọ́nsì ó wà very very important. And two, nípa everybody wá believe pé nǹkan tí bàbá sọ pé Punch gbé pé Monday ni Mohbad kú, fine. Bàbá dẹ̀ pa àwọn òfin ilé yẹn ní Monday gbà tí Mohbad kú. Kí ni evidence àti assurance tí bàbá fi sọ pé Monday ni Mohbad kú, tó lè fún wa, tó lè fi wọ́n wá pé à Monday ni Mohbad kú tòótọ́? And àwọn critical thinkers wọn fẹ́ kọ́ dárúkọ bàbá rárá lórí ọ̀rọ̀ yìí. And most of nǹkan tí bàbá ń sọ, ó mú evidence dá, ó mú assurance dá pé bàbá sure lórí nǹkan tó ń sọ. Kí bàbá jáde kó sọ fún wa pé à, nǹkan báyìí o, fídíò wà lọ́wọ́ mi o, mo ẹ̀ ọ́ pè mí jọ Monday o, ah, Monday ni Blessing pè mí pé ọmọ òun kú o. But wọ́n fẹ́ ká béèrè question nípa lè béèrè question lọ́wọ́ bàbá. Bàbá ò hold anybody ní explanation. What are we now saying?
Ẹ káàárọ̀, Uncle Lati.
Now,
Ẹ káàárọ̀. Fine, thank you, sir. Ẹ kú iṣẹ́. Orin yẹn dùn, orin tẹ́ kọ yẹn mo like ẹ̀. Part tó sọ pé jókòó lóbò. Part jókòó lóbò yẹn ló òun ló interest mi jù.
Kid boss, kid boss.
Expander, ẹ má bínú.
Àwa kan wà, ọmọ yìí kékeré ni wa, ẹ má disvirgin ní tiwa o, ẹ jọ o.
Ẹ wo, ṣe mọ nǹkan tí mo feel? Tá bá continue báyìí, honestly, a kò máa fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀, a máa fi péjọ lọ ni.
Exactly what we are doing.
Now, Mohbad ò ní lọ́ọ̀yà. Ṣé ẹ expect bàbá tó gba lọ́ọ̀yà fúnra ẹ̀ kó wá fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ ni? Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu aṣẹ́gita lọ́ọ̀yà bàbá tó ní kóyìnbó pàdé òun láago 3 ọ̀sán? Kí ló fẹ́ sọ? This is the man who is paying the lawyer for the reason best known to him.
Òwe tó lágbára o.
Ẹ get?
Kid boss.
Sir?
Mi ìgbówó yẹn rí o tún pa.
Kò ń ṣòwe actually, ọ̀rọ̀ ni.
Àkàwé ọ̀rọ̀ ni.
Àkàwé ọ̀rọ̀ pé ok, ọ̀rọ̀ wo ló wà lẹ́nu aṣẹ́gìtà? Aṣẹ́gìtà ni ẹ́, ó wá sọ pé kóyìnbó wá pàdé ẹ̀. Kí ló fẹ́ sọ fóyìnbó ju pé kó tọrọ owó lọ́wọ́ ẹ̀ lọ?
Òyìnbó lè fẹ́ ṣe bonfire.
Ṣé understand? Ẹ so kò sí anybody tó fẹ́ challenge bàbá. I don't now know bóyá tí wọ́n bá parí inquest o, but maybe, but for now, everything tí bàbá bá ṣe right, everything tí bàbá bá ṣe fún ara ẹ̀ ní, anything tí bàbá bá ṣe, ó máa kí ni mo fẹ́ sọ, ó máa save bàbá of many many things, and that is why bàbá is paying a lawyer.
Bàbá ò ní case, but bàbá fẹ́ defend case tóun ò ní. So now all our effort now is to face or is to ká gbé lórí bá ṣe máa gba lọ́ọ̀yà tó máa dúró fún Mohbad, tó máa lè question lọ́ọ̀yà bàbá pé, okay, this and this, báwo ló ṣe ṣẹlẹ̀? Bàbá, ẹni ẹ rí ẹ̀jẹ̀ nígbà kan, báwo lẹ ṣe rí mọ́? It is only Mohbad's lawyer, because as we speak, Baba is defending himself, and to me, Baba does not have any case. So nǹkan tí bàbá gba lọ́ọ̀yà lé lórí, I do not understand.
Now, Kid Boss, thank you very much. Let me just say one or two things on what you just said now. You see, these are the reason táwọn èèyàn fi ń believe pé Mohbad ò ní lọ́ọ̀yà. Okay, and ara reason yẹn láti sọ kalẹ̀ yìí. Ẹ wo gbogbo àwọn evidence tí bàbá kó lẹ̀, ọ̀rọ̀ tí bàbá sọ tó yẹ kó lead wa débi tí justice wà. Ah, mo rẹ́jẹ̀ nulẹ̀ ẹ̀, wọ́n ti ẹ̀ ń bá ọmọ mi kí n tó dé. Ìjọ Monday ni wọ́n pa ọmọ yìí sínú ilé ẹ̀, kì í ṣe ìjọ Tuesday bí wọ́n ṣe sọ fún mi tẹ́lẹ̀. Ó mì pé bàbá ní àwọn fact yìí lọ́wọ́, but gbogbo àwọn nǹkan mẹ́ta péré ta kálẹ̀ yìí, ó lè lead wa dé justice. But nínú àwọn nǹkan mẹ́ta yìí, ẹ wo gbàtà tí ń sọ, níjọ́ wo ni wọ́n sọ ní coroner inquest rí?
Tó bá sọ, bàbá máa ṣẹ̀wọ̀n. Bàbá dẹ̀ ní lọ́ọ̀yà tó ń back ẹ̀ up, so ìkà náà ó dàbí ẹni pé yàn rojọ́ fún kíkà náà tí wàá máa dá.
Kid Boss, Kid Boss, wait.
That's the way I see it.
Kid Boss, Tiẹ̀ dúró. Ẹ wọ́n ní ìkà ló máa rojọ́, ìkà kọ́ ló máa da. Àwọn ò mọ̀ bóyá bàbá máa ṣẹ̀wọ̀n tó ráwà kọ́ la dájọ́.
Expander.
A dẹ̀ fẹ́ kí bàbá ṣẹ̀wọ̀n at the same time, but nǹkan tá à ń sọ ń bẹ̀ ni pé ìdí táwọn èèyàn fi ń wò ó pé Mohbad ò ní lọ́ọ̀yà nìyí. Yeah.
Ẹ fún mi one minute.
Okay.
Ẹ jọ̀ọ́. Ẹ lọ bá mi sọ. Ọ̀ ni.
Sọ́jà, ẹ má bínú pa dọ́rọ̀ mọ́ yín lẹ́nu. Kid Boss onílé, ẹ káàárọ̀, ẹ kú ètò, ẹ kú gbogbo ìgbà.
It's alright.
Ọ̀ ni.
Yeah, ọ̀rọ̀ Kid Boss ni mo fẹ́ sọ lé lórí. She had spoken well. But Kid Boss and decided to conceal the truth about ikú tó pa ọmọ yẹn. Ibi tí bàbá ti máa ní case nìyẹn. Bàbá mọ̀ pé tí ọ̀rọ̀ yìí bá tú tán, bàbá mọ̀ pé tí ó máa jálé àwọn lórí pé láti ijọ́ Monday ni àwọn ti gbọ́ wípé ọmọ yẹn ti kú gẹ́gẹ́ bí òbí. Wọ́n dẹ̀ sọ pé káwọn kà sára. Àwọn dẹ̀ lè sùn mọ́jú gẹ́gẹ́ bí òbí ní inú ilé wọn. Wọ́n mọ̀ pé ọmọ yẹn ti kú níbì kan kó tó lọ yọjú síbẹ̀ níjọ́ Tuesday. Bàbá mọ̀ pé tí ọ̀rọ̀ yẹn bá tú jáde tán, nǹkan tí gbogbo wọn jọ jókòó decide kó tó di pé ọ̀rọ̀ wọn ò yéra wọn mọ́, tó fi wá jogun pé à ń gba lọ́ọ̀yà ti ara wa láàárín wọn, ó máa tú jáde. And that is where the conspiracy theory fún bàbá tó ti wọlé. I like that thought tí Kid Boss sọ wípé if there is a lawyer for Mohbad truly, the right questions that were supposed to be asked is not asked. And láti ní èmi ò kí ń parọ́ fún yàn. We all knew what the justice system of Nigeria is. Àfi tá a bá máa tán ara wa la máa sọ wípé tí ọlọ́pàá ò rí pé ọlọ́pàá rí, wọ́n gbọ́. Ọlọ́pàá is not ready láti ṣe ẹjọ́ Mohbad fún wa lóòótọ́. They are defending somebody, they are protecting somebody, let me put it that way. And whoever they are protecting is not Wunmi, but they are doing somebody a favour. Tí ọlọ́pàá Nàìjíríà bá máa ṣiṣẹ́ ni àti ilẹ̀ àti pé bóyá family sọ fún wọn kọ́mọ yẹn wọ́n pa á ni o, wọ́n ṣe gbogbo ẹ̀ ni o, wọ́n sọ fún wọn o. Eléyìí tó ti jáde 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 yìí, tó bá jẹ́ pé bá ṣe sọ pé a ní ìgbàgbọ́ nínú wọn tó yìí náà ni, tí wọ́n bá fẹ́ ṣe iṣẹ́, they would have invited bàbá pé, "Bàbá, what change? Kí lẹ rí? Kí ló bà yín lẹ́rù pẹ̀lú wá sáré padà jáde pé Monday lọmọ yìí kú after 18 months?" Kò dẹ̀ sí nǹkan kan tó bà bàbá lẹ́rù. Tẹ bá rántí pé àsìkò ìgbà tí ọ̀rọ̀ yẹn jáde lásìkò ìgbà tó di pé ọwọ́ tẹ àdúrà tí Yomi ṣiṣẹ́ ìdébẹ̀. I think that was the force that pushed him láti sọ yìí pé Táwọn bá ní pé ó máa ya lóòrò àbí kí wọ́n máa sọ̀rọ̀ yẹn tó bá lọ gba bòmí yọ. That was why bàbá ò torí Ọlọ́run sọ fún wa pé Monday lọmọ yẹn kú.
All right.
He panicked, òun lọ ṣe jáde. Now, ṣé wá rí gbogbo ẹjọ́ ta ti ń rò for the past 18 months yìí, nǹkan méjì ló lè fún wa ní justice lórí ọ̀rọ̀ ọmọ yìí. Tó ti yẹ yín sí, carry core evidence, and to get this core evidence is kind of hard. À ní tọ́ra wa, gbogbo àwọn ọmọ tó ń jáde yìí, 99.9% wọn, wọ́n fẹ́ gbà wá ni. Ẹbí Alọ́ba náà la máa padà bá. Ẹ má jẹ́ ṣẹ́rí tí ẹbí Alọ́ba bá sọ fún wa pé àwọn ń wá ikú tó pa Mohbad, wọ́n ń parọ́ fún wa ni. Wọ́n mọ̀ láàrin wọn ikú tó pa, ẹni tó pa, bó ṣe kú. If we go back on them, tá a bá jẹ gbogbo ẹbí yẹn, a máa mọ àwa la fẹ́ mọ ikú tó pa Mohbad, àwọn kọ́ ló fẹ́ mọ ikú tó pa, because they knew. Èyí ò lè tọ́jú nǹkan síbì kan kó mọ̀ kó wọ́n ló tọ́jú ẹ̀, kó tún máa wá pé everybody pé kó máa bẹ́ẹ̀ wá. So látòrí olórí títí dé ìrùdí inú ilé yẹn, òun ni kí public kan ṣiṣẹ́ lé lórí bó ṣe máa gbé tó bá gbé wọn, tó bá make case against wọn, tí ojú bá kọ ojú oníkálukú àsọtẹnu ẹ̀ jáde.
All right. Ẹ ṣe.
Brálàtí.
Yes.
Ẹ káàsán.
Ẹ sọ̀rọ̀. Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sáré mo kí gbogbo panelist, ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ yìí kí n tó lọ síbi fẹ́ lọ. Ṣé rí nípa voice note tó wà lọ́wọ́ Bukky Jesse, mo think pé ó ní positive láti ṣe inú justice yìí. The reason is this: tí in as much tó ti jẹ́ pé ó ní èèyàn tó bá Bukky Jesse sọ̀rọ̀ yẹn gangan gangan, àwọn legal team wọ́n lè ṣe nǹkan tó pọ̀ nípa voice note yẹn, in as much ẹnìyẹn tó ti accept pé òun ló sọ àwọn ọ̀rọ̀ yìí tó wà nínú kinní yẹn. Tí wọ́n bá tó bá give order pé kọ́ invite ẹnìyẹn wá, bóyá òótọ́ ló ń sọ, bóyá irọ́ ló ń sọ, àwa sọ ní coroner inquest. Ṣé wàá rí the other one tí bàbá jáde tó wá sọ pé on the ọjọ́ Monday ni ọmọ wọn kú yẹn, allegedly, èmi believe pé nítorí pé ní time tí wọ́n mú àdúrà yẹn, bàbá ní lọ́kàn pé wọ́n lè ṣe phone forensic. Phone forensic dẹ̀ lè gbé kíní ẹ̀ jáde pé ọjọ́ Monday ni wọ́n pe bàbá tó sọ fún bàbá pé ọmọ ti kú. So phone forensic yẹn gangan gangan ó lè mú bàbá jáde kí bàbá wa sọ pé ọjọ́ Monday lọmọ wọn kú, torí pé phone forensic máa decide, ó máa gbé jáde pé lóòótọ́ wọ́n sọ fún bàbá pé ọjọ́ Monday lọmọ kú. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
All right.
Ẹ ṣé.
Tó bá wá rí bí gbogbo wọn ṣe ń sọ yìí àti the first caller spoke well, which I deduce a lot of points and exactly what we are saying pé ìdí táwọn èèyàn fi ń sọ pé Mohbad ò ní lọ́ọ̀yà náà nìyẹn, because tó bá ní lọ́ọ̀yà, the right questions were not asked. Fine. Now, pẹ̀lú all of this now, ṣé ká wá sọ pé nígbà tí wọ́n everybody, èèyàn méjì ti point out nísìnyí pé nígbà tí Yomi sọ̀rọ̀ tí wọ́n gbé àdúrà ni bàbá jáde wá sọ pé báyìí, nígbà tí Yomi sọ̀rọ̀ ni Wùnmí jáde wá sọ pé ẹ tí wọ́n bá sọ pé poison ló pa ló pa Mohbad, wípé lágbájá ló ṣe oúnjẹ ó mí pé Yomi ń ṣiṣẹ́ nìyẹn.
Expander, sorry. Expander, Ṣé ń gbọ́ mi?
Mò ń bọ̀, mò ń bọ̀, Kid Boss.
Mo fẹ́ sáré sọ nǹkan ni. Ṣó ní, mo fẹ́ béèrè pé ṣó ní ni ẹni pé ìdí táwọn èèyàn fi ń sọ, mo wá ní pé ṣó ní ni, ṣé òun ló yẹ kó jẹ́ Ṣítù ni tí ó wá ń ṣiṣẹ́ fún bàbá, àbí báwo ni àárín ẹ̀ jọ? Ẹ lè enlighten wa.
Ẹ nǹkan tí mò ń gbìyànjú àti sọ, nǹkan kan náà lájọ ń sọ. Àwọn tí wọ́n ń disagree pé Sanshitu lọ́ọ̀yà Mohbad ni pé kí n ṣe ti bàbá, pẹ̀lú nǹkan tẹ̀yìn mú wá, mú wá ń gbé méjèèjì, mò ń juxtapose ẹ̀ síra wọn pé òkè kán bá wa yẹ̀ wò, tó wáyé pé Mohbad ní tòótọ́, ṣáwọn ìbéèrè yìí ṣé kò yẹ kán béèrè? Tó wáyé pé Mohbad ní tòótọ́, nígbà tí bàbá sọ nǹkan báyìí, ṣé kò yẹ kán gbé lọ fọlọ́pàá? Ṣé kò yẹ kán gbé lọ fún coroner inquest? Àbí wọ́n ti gbé lọ ní táàmù ni? So we are asking same questions so that wọ́n á lè rí i pé àwọn tó ń sọ pé sọ bẹ́ẹ̀.
All right. Ṣèyí man.
Good morning, Latisne Kare Carson. Everybody, I greet everybody on the panel, the panelists and the people on the comment section. And I will just leverage on what people have said earlier. And I also want to ask people's conscience. I just want to ask questions, and I'm not asking for response from a lot of people, but I just want them to sit down at their quiet time and ask themselves some questions. And let's be very logic and kamawa biased. Let them not be emotional, and they should leave whatever personal interests people have in this cause. A lot of people have their personal interest, and I want people to leave it aside and ask this question: What does Joseph Aloba need a lawyer for in this case? Let's ask ourselves, because most of the questions that have been asked is around him, and he said this, he didn't say this, he was not dead. Like they were trying to, what in real essence does he need a lawyer?
Segment Sega tàbí kí ni
Because The right questions.
passage. Passage. Unmute yourself.
Continue.
Olórí ẹbí.
Ṣé wà?
Yà, ẹ kúṣẹ́ takuntakun.
Ṣé wà ní?
Ẹ kúṣẹ́ náà, Ọlọ́run á fún yín ṣe. Nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé eré àbí tèmi ti ní issue pẹ̀lú gbogbo matter ẹ̀ ni wípé everybody has spoken well, but ó yẹ kán drill gbogbo everybody, not only Baba Aloba. I'm not supporting anybody, not only Baba Aloba, because if you are focusing, it seems that we are just focusing all the energy on Baba Aloba. It has to be everybody. That is why we can get the justice, because dragging Baba Aloba alone will not even at the end of the day will not give us justice. But gbogbo àwọn tó wà nù ilé yẹn, ó yẹ kán drill wọn. What of Wunmi? Okay, this Yomi came out, he said that wípé òun ní warrant of arrest láti arrest Wunmi. Okay, Wunmi, oh, she went to this Iyabo Ojo daughter's wedding. So why tí wọ́n ṣe lè pick her up? Kì í ṣe bákan ló ṣe débẹ̀ ni? Bákan ló ṣe débẹ̀ náà, àbí bákan ló ṣe débẹ̀? So all this thing is the government, not even Baba Aloba or whatever. No.
If not be God wey dey protect us.
That is my own submission, sir.
If not be God wey dey guide you.
Latisne, you didn't let me finish my what I was saying. You just shut me down. That's okay.
We are receive call. Oh yes, sọ̀rọ̀.
No, it's okay. I think everybody, most people have said what is important. And let's just put it out there that nobody's targeting anybody, and that's the truth. All we are saying is that anybody that knows anything, any information that will help in this case should come forward and say it. And that it is obvious that some people knows more than they are saying. And that's what we're saying. That's all we're saying. Some people know more than what they are telling us. And they can't be putting information out one after the other when they think it's time. I mean that is it's going to work for them or it's going to come back to them if they don't say it at that time. So it's what we're saying is that everything that anybody knows, they should come out and say it. They cannot just be keeping things, and it's obvious that many of them know more than what they are telling us. That's what we're saying. Nobody's targeting anybody. We're just saying that anybody that has anything, that knows anything, should come forward and tell us. And they cannot be just be telling us, giving us information little by little when they feel Comfortable about it. That's what we're saying. Everybody should please tell people that anybody that has information, please, or that knows anything. There's no little information. There's not that is small when it comes to homicide issue. Any detail, any information is important, is crucial, and it can help to in the course of this justice. That's what we're saying. Thank you.
Wọ́n kí wàá fẹ́ mo fẹ́ sáré sọ nǹkan. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré sọ nǹkan kan. Ṣé rí a ní help ara wa tó bá jẹ́ pé ìgbà tá a bá ń sọ̀rọ̀ èèyàn kan, another person máa ní à ń bú èèyàn kan àbá ń drag èèyàn kan. Ẹ jẹ́ ká máa face wọn one after the other. This particular Wùmí, mi ò tí ì rẹ́ni tí wọ́n drag torí in the history of dragging. It's not like our not partial. We are just telling the world how it ought to be, how life bó ṣe yẹ, báwa ṣe ń rò pé bó ṣe yẹ kó dáa, bẹ́ẹ̀ la ṣe ń sọ àárò, nítorí pé bó ṣe yẹ kéèyàn kan, èèyàn kan ló yẹ kó gba dragging, èèyàn kan ló bímọ, èèyàn kan lọ́kọ ẹ̀. Bí ó ṣe jẹ́ ọmọ bí bàbá Mohbad bó ṣe jẹ́ pé òun ló bímọ, bẹ́ẹ̀ náà ni Wùmí jẹ́ ìyàwó. So gbogbo wọn ló jẹ̀bi.
No.
Perfect àbí passage.
Kid boss. No. I'm not saying dragging. No, please, please, hold on, hold on, hold on. I'm not saying dragging.
So gbogbo wọn ló jẹ̀bi.
No, church mo wà.
That is the point.
No, I'm not saying dragging. I say drilling, drilling.
Gbogbo wọn ló yẹ kí gbogbo drilling, yeah, gbogbo wọn ló yẹ gbogbo wọn ló yẹ ká drill.
No, I said drilling. I did not say yeah, drilling.
So kò ṣe pé tá a bá ti ń drill èèyàn kan, somebody will say ẹ má bẹ̀yìn.
Gbogbo wọn ló jẹ̀bi ọ̀rọ̀ yìí. No, gbogbo wọn ló jẹ̀bi ọ̀rọ̀ yìí.
No. No.
No. I'm not saying, I'm not. No, please don't misquote me. I'm not saying that we should not drag Baba. If you recall what I said is that I said I'm not supporting anybody. Gbogbo wọn, they are guilty. Okay, ó dàbí kéèyàn jalè nínú ẹni tó ní nǹkan, òun nìkan ló mọ̀ o. Àbí everybody is a suspect. Gbogbo wọn tó wà ń bẹ̀ yẹn, including Baba, including Aloba, including Ìyá Mohbad.
Máa tap and share.
Everybody.
Àwọn èèyàn ò rí wa.
Everybody ló jẹ̀bi. So what I'm saying is that wípé ká má drill èèyàn kan, ká máa drill gbogbo wọn lójoojúmọ́, ká máa tọwọ́ bọ̀ wọ́n lójú, ká máa tọwọ́ bọ̀ wọ́n lójú.
Gbogbo wọn But now ṣe mọ̀ pé
I'm not saying drag, I say drilling. Ká máa kọ́ ká máa fire wọn back to back.
Do you know that Yes, do you know that sometimes ẹni tó ń wá nǹkan tó jẹ́ pé òun ló ní nǹkan, ó lè fi nǹkan pamọ́ fún yín kí gbogbo yín lè máa wá kẹ́ má rí?
I know, I know.
Are you aware?
I know, I know. Yeah, exactly.
Okay. Thank you.
Exactly.
Thank you.
Exactly. All right, thank you.
Ẹ̀hẹ́n, Daddy Pasak, nǹkan tó fi dàbí pé 100 bàbá Mohbad lójú yín, pé bí ó rí bẹ́ẹ̀ lójú yín. One, àtìlẹ̀ àti mọ̀bí tí ìyá Mohbad tó sí pé òun ó ní kó lọ sin ọmọ òun. Ìyá Wùmí ò wá justice, ìyá Mohbad ò wá justice, Wùmí ò wá justice, àdúró dè wá justice. Bàbá nìkan ló dúró pé òun wá justice fún ọmọ òun nínú justice for Mohbad yìí. Bàbá nìkan ló dúró bẹ́ẹ̀. One, two, nǹkan tó lè fi ń dìrì bàbá pé most is accountability tó wá ṣe níta gbà yẹn. Mi ò lérò bí anybody béèrè accountability lórí owó tó ṣe fún tó fún ya Mohbad. Wọn ò béèrè accountability lórí owó tó fún kọ́ fún Wùnmí. Lórí accountability owó tó sọ pé this is owó accountability, owó kó fi wá justice fún Mohbad ni. Kó tó fi dàbí pé bàbá ní ọ̀rọ̀ wọn pọ̀ jù lórí ọ̀rọ̀ tó ń sọ yìí nìyẹn. Kò bí bàbá nìkan ló ń wọ everybody wọn, every one of them ni.
God bless you. Tí mo no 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 Nǹkan tí mo ń try láti sọ ni wípé mo mọ̀ pé everybody wọlé, every one of them ni.
Ẹ bàbá ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán, please, ẹ jọ̀ọ́.
Okay, all right.
Nínú justice for Mohbad yìí, wọn ò tí ì wọ́ bàbá tó Wùnmí. Wùnmí ló ìwọ́jú nínú ọ̀rọ̀ yìí, òun ló yìí gba èpè jù, and they all know what killed this boy. Gbogbo pátá ló mọ̀ nípa ẹ̀. Bóyá kọ́ pé àpéyà ẹ ọkọ bá bù bàbá. Nobody is abusing baba here, nobody is talking against baba, but lórí ọ̀rọ̀ justice yìí pé baba knows a lot about it and accountability de ló dẹ̀ ló fà pé wọ́n fi ń wọ́ bàbá jù. That's my own submission.
Damblog, one minute. Damblog, thank you. Oya Isaac.
Ẹ káàsán sá.
Ẹ káàsán.
Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí, nǹkan tèmi kàn rí sí ni pé public lawyer yìí ní ẹgbẹ́ ká wá, so that gbogbo àwọn evidence tí wọ́n rí, wọ́n ò lè lò against àwọn family àti government, because láì ṣe bẹ́ẹ̀, ẹ à níbi kankan tá à ń lọ lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kán wá public lawyer. Public lawyer tá à ń sọ ní
Wọ́n ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́. Wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́.
Public lawyer, gbogbo àwọn evidence tá a ní bẹ́ẹ̀ ni, so that wọ́n lè lò láàrin àwọn family àti government yìí. Government ò ready láti ṣe anything fún wa. So public lawyer yìí, òun ni àwọn máa ṣe kí ni, òun la máa hammer lé lórí. Tí àwọn tí public lawyer bá ti ṣiṣẹ́, àwọn náà, àwọn social media náà máa hammer lé lórí. Gbogbo evidence bá ti rí, àwọn máa push ẹ̀, òun náà máa push iṣẹ́ ẹ̀. Anybody tí wọ́n bá ti rí pé kíní, wọ́n máa fàdí wọn jáde ni. Tí ì bá ṣe bẹ́ẹ̀, àní rọ́nà lọ níbi kíní tá à ń bá lọ yìí. So opinion tèmi nìyẹn.
All right.
Ṣé ń gbọ́? The Kid Boss.
Yes, sir.
Torí àwọn people yìí, wọ́n máa fẹ́ bu, wọ́n fẹ́ like kó máa drag ẹ̀, kó má sọ̀rọ̀.
Sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni.
Bá ti wá drag wọn tán tí tó ti retaliate padà, ó máa wá ka wọn lára pé why tó fi sọ̀rọ̀. Mo lọ orí, mo rí orí platform kan lónìí tí wọ́n ń sọ̀rọ̀ wípé mo ṣorin fún Kọfí, mo ò ṣorin fún Kọfí, wípé mo níkùn ẹ̀ tóbi, mo ní gbá àwọ̀, mo ní kòkò bàbà sásùn. Gbogbo ìgbà tán ti ń drag mi, wọn ò rí yẹn o.
Ṣé Yorùbá náà ló máa sọ pé ìgbà tí ó kinní kan ṣe kinní kan, ẹnì kan ò rí, odó wa ń gúnyán, òun ayé wa ń pariwo? Bó ṣe rí nìyẹn. Ìgbà tí kò
Wọn ò rí gbogbo ibi tó ti drag mi o.
Bó ṣe máa ń rí nìyẹn.
Tó wọ́n fẹ́ kó máa bully ẹ̀, kó máa sọ̀rọ̀. Ẹni ẹ fẹ́ ṣe show tẹ máa fi léèyàn tí ó léèyàn kúrò nínú justice for Mohbad. Gbogbo yín ṣe show of shame, ẹ lọ ń gang fight lórí èèyàn kan ṣoṣo, lórí èmi nìkan. Ẹ mọ iye ẹ̀yin tẹ́ lọ gang fight lórí mi ni. Ẹ dẹ̀ tí ì rí platform yìí bí wò lájọ tẹ ti ń gang fight. Èmi rò pé máa ti wó platform yìí nìyà o. Kò yẹ kó jẹ́ èèyàn wò mí mọ́, kò yẹ kí èèyàn 100 máa wò mí mọ́ ní nǹkan ní gbogbo pressure tẹ fún, tẹ attack platform yìí, gbogbo attack tẹ ti fún platform yìí, kò yẹ kí platform yìí má lè mí mọ́. Ẹ̀yin fẹ́ kẹ́ máa búyàn, tó bá ti wá búyín padà, yóò máa wá dùn yín wípé why tó fi sọ̀rọ̀. Okay, mo ti mọ nǹkan tẹ́ fẹ́. Bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn, no problem. Èmi ò ń ṣe ẹ̀yin lẹ béèrè fracas. Tí n bá ṣorin fún Tọ́lá ní Ilésanmí is part of fracas tó ń bá mi ṣe, òun náà ń bá mi ṣe fracas. Òun náà ẹ̀ rí ibi tó ti lọ crop fọ́tò mi, àbí ẹ̀ rí fọ́tò mi bóyá ń fi.
Káwọn náà ṣorin kó di one one.
Ẹ máa
Bẹ́ẹ̀ tí dá ti ń ṣe show, ẹ máa play orin yẹn ṣẹ́jú ṣẹ́jú, ẹ máa play ẹ̀ ṣẹ́jú ṣẹ́jú Kórì máa fọ́ wọn.
Káwọn náà ṣorin kó di one one. Lọ́wọ́ ìlà tí ló ń wò.
Kẹ́dọ̀ máa dùn wọ́n.
Ẹ wá lọ gang fight lórí èmi nìkan ṣoṣo. Ẹ̀yin mélòó? Ẹ pọ̀. Ẹ wá lọ set up panelist, ẹ wá lọ sórí, ẹ ti fẹ́ báyé platform ọba àrọ̀ jẹ́. Ẹ ti sọ bẹ̀ di junction tẹ ti máa pàdé láàárọ̀, tẹ máa kó fún mi gbàù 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 gbàù. Mọ́ lórí attack tẹ ti fún platform yìí, kò yẹ kó máa mímọ́. Ẹ ti attack ẹ, attack ẹ, attack ẹ, attack ẹ, ẹ attack àwọn tó wà ń bẹ̀ gan, àwọn tó dúró tì mí gan, ẹ attack wọn. Ẹ rí ayé yín kọ́ ló ń bàjẹ́. Èèyàn mélòó ló ń wò yín? Gbogbo pressure tẹ ní náà, èèyàn mélòó ló ń wò yín? Èèyàn mélòó ló ń wò yẹn? Sọ fún mi. Wọn kò sẹ́ni fẹ́ wo wèrè lọ́jà gbogbo ilẹ̀ jósì eléyìí náà. Kí ló dé tẹ́ àfẹ́ jósì eléyìí? Ẹ gbọ́dọ̀ jósì ni.
A máa jó, a máa jó, a máa jó.
Gbogbo ìgbà tí bàbá ṣorin fún mi, gbogbo ilẹ̀ jósì, ẹ wá lélẹ̀ ẹ̀ ní jósì.
Pàṣán tẹ́rẹ́tẹ́ ni mo fi bá yín wí. Pàṣán tẹ́rẹ́tẹ́ ni mo fi bá yín wí. Gbólóhùn ẹnu ni màá fi fún yín lẹ́gbàá. Tọ́lá ní ilé sanmi, ìyẹn kan fi TikTok àti Bukky Jesse. Ẹ̀kọ́ tọkọ yín láti lé tẹ́lẹ̀ ògbà yẹn. Èmi láti solution máa tún yín kọ́. Ọmọ tí ó gbẹ̀kọ́ ilé ìdáná ti kọ́rù wọn. Inú yín bu ẹ òróòrùn sá o, àtàndá. Ọpọlọ yín ó dùn ó ti tó dọ̀tí. Ṣé lọ́jà pẹ̀lẹ́ ní ìbéèrè àsìnwí? Lọ́kọ̀ yín lọ́rùn tàbí àbáwá òsì.
Ẹ bá tap ẹjọ, ẹ bá pa tap, ẹ bá pa tap.
Bukky Jesse ẹni di mẹ́díkà o.